Boom shot, one time, one time, freestyle general, Tipsy Fireman there, so you know. You have to do a remix of the song, 'cause the instrumental make me mental.
Yeah.
Kakara, kick it up. You see, big boss, everywhere, worldwide, Tipsy Fireman out there, so. Boom, boom, boom.
Oh, bye, bye, bye. Yeah. Shawty know you love me deep down, but you try to cool. You try to cool one. Oh yeah, she be a young girl, riding like a bicycle. Riding like a bicycle, baby. Shawty know you love me deep down, but you try to cool. You try to cool. Oh yeah, she be a young girl, riding like a bicycle. Girl, you wine pon me just like a bicycle. And your eight figures very, very meaningful. Holy Father, Holy Son, Holy Spirit, everything. Yeah, yeah, just like a tricycle. But me got to keep my cool. Everybody's feeling you. Me got one more eye on you. Girl, vibe on you. Vibe on you. Every girl you vibe on me. Yeah, yeah, you vibe on me. Yeah. That's why I say, pretty girl, pretty girl, why you rolling with me, baby? You acting so shady, you know, say me no play where you come to me, come to me, hearty. Me, I go give you pretty lines, the girl. Me give her one time, she two times, she three times and four. Everybody's calling, everybody's begging for you. Baby girl, I'm calling for you, baby. I pick up me silly girl, I'm calling for you, mister. I know you love me deep down, but you try to cool. Oh yeah, she be a young girl, riding like a bicycle.
Sọrí bó ṣe wà yìí, ó ti rí record label. Do you know Bado? Ọmọ Bado, ọmọ Ọlámídé, Ọlámídé ti fẹ́ pè mí palẹ́ mi. Ó lóun fẹ́ rí mi, mo ní mi ò ráyè torí mo wà pẹ̀lú love mi. Ẹni bí ọkàn mi rèé. This is my life. Sọrí bó ṣe wà yìí, tó bá di ní December 25.
Sir? December 25.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Olórí burúkú ni ó ṣí èrè ni. Ó yà wèrè ni. Ṣé ọdún àbò orí ẹ̀? Kí ló jẹ́ lójú náà? Ṣé wèrè tó kọjá yìí ló ń yẹ lójú? Wèrè kí ló ti ní partial stroke? Olórí burúkú ni ẹni.
Báyọ̀.
Ẹ pẹ̀lẹ́ sí yàrá yìí. Baby, sorry o. No, I'm sorry, sorry, sorry. Ṣé wá pàdé wọn gbé ní àbí wá fún rẹ̀? Wá ṣe wájà rẹ̀ á dà fẹ́ jù. Just come. Just come. Ẹ wọ́n àsìkò mọ́tò àbí kí ló ń jẹ́? Ṣé o kò sí? No, no. I need a love, love, love song. Come, wait. Hold on, okay? I need a love, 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 love song. Baby, just come. Just sit down. Just sit down. Hey, barman! Barman! Where's barman? Raskimono orin náà dá. Barman! Tí n bá yúrò ẹ̀ tí n bá tẹ̀kẹ̀ yìí sí ayé mi máa bàjẹ́. Ayé, sorry, what's your name? Adébíyí.
Want to be the one you call it honey. Want to be the one you see in the morning. I never wanna, never wanna see you crying. For all the things I did, I'm sorry. Mama, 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 mama,
Hello?
Hello, Ṣọlá pé ọmọọlá ọmọ òrókò tẹ́rẹ́ tó ń bẹ nígbèrè ọ̀ra.
Mọ́mì, ṣàlàáfíà lẹ wà mà?
Ẹ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo wà lálàáfíà ara. Ṣé ọ̀dẹ̀ wá sí o tó di tó bu yẹpẹ́ ṣólúyì dání?
Mọ́mì, ẹ má bínú, iṣẹ́ ni.
Iṣẹ́ ni ò jẹ́ kó lè pè mí lórí fóònù.
Ẹ má bínú mà.
Àbí torí ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ?
Ah ah. Mọ́mì, kò rí bẹ́ẹ̀ o.
Báwo ló ṣe wá rí?
Ọ̀rọ̀ owó tiẹ̀ níná.
Ah, ọ̀rọ̀ ti bí yẹn náà ni.
Hello? Hello?
Ẹ ẹ ẹ o gbọ́dọ̀ jálà yẹn o, torí mo ti ń gbọ́ tí fóònù mi ń dún gbọ̀ngbọ̀n mẹ́. Má jálà yẹn o.
Mọ́mì, mi lè cut phone mọ́ yín létí. Kọ̀ọ̀kan ló wọlé sórí other line mi, so mo dẹ̀ ti ní kẹ́ náà hold on.
Ó káre ọmọọlá, kó ya hold on náà ni.
Even ọ̀rọ̀ ẹni ẹ̀gan mo ṣì ní màá bá yín sọ ni.
Ó dáa, mò ń gbọ́.
Ọ̀rọ̀ fiancé mi ni.
Mi ò gbọ́n tó sọ.
Ẹni tí mo fẹ́ fẹ́.
Ah, ẹni tó fẹ́ fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀. Ìgbà wo wà ní ìgbéyàwó yín sìn?
Ìyàwó bíi ti báwo, mọ́mì? Ẹni tí mi tí wàá introduce sí yín.
Kò nídìí kí n rí mọ́, bó ṣe bá sọ̀rọ̀ yẹn náà ti fi hàn pé èèyàn dáadáa ló máa jẹ́.
Ah, mọ́mì, mọ́mì, lẹ́ni tẹ́ ẹ̀ tí ì rí.
Mo ṣáà ń gbọ́ ńgbà tó ń bá sọ̀rọ̀, àbí? Kò burú, ìgbà wo wà ní kí n máa retí yín?
Well, tèmi àti ẹ̀ bá ti conclude, à á mú ọjọ́ tá a máa wá rí yín.
Ẹ má fojú mi sọ́nà o, ẹ má fojú mi sọ́nà o. But bí mo ṣe rọra gbọ́ ohun ẹ̀ ní background yẹn, èmi gan ti mọ̀ pé èèyàn dáadáa ló máa jẹ́, ṣùgbọ́n kò burú, ọmọ ọlá ọkọ mi, ṣé ọmọ jẹ́jẹ́ o, jẹ́ kí n tètè gbọ́ o.
Yes ma. Ẹ̀gbọ́n mi ńkọ́?
Ṣé ọmọ pé ó wà ń bẹ́ẹ̀ tiẹ̀ tó ń ṣayé ẹ̀ káàkiri.
Ẹ má bá mi kí wọn.
Àgbọ̀ àgbọ̀ lọ dá lóhùn, ẹ kó wá bá mi kí. Ẹ kó sọ pé màmá ẹ ní kò kí o, kó bá mi kí dáadáa o.
All right, a gbọ́ mà.
Kò burú ọkọ mi. Pẹ̀lẹ́ ọmọọlá, ó dàbọ̀. Ah, Ọlọ́run, mo máa dúpẹ́ o, tẹ́lẹ̀ bá tiẹ̀ lè bọ́ sí kó ṣeé ṣe bẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn dẹ̀ lẹ̀ lórí fóònù kejì lóòótọ́. Ẹ káàbọ̀.
Yes, ma'am.
Ẹ my dear. Ẹ ṣé.
Yeah, ma.
You are welcome to my house.
Yes, ma. Yes, ma.
Ẹ rọra.
Ẹ kú àlejò wa, ma.
Ah, àlejò kẹ. Ẹ kú rè náà.
Ṣé dáadáa la bá yín, ma?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Yes, ma.
Ẹ̀yin ńkọ́?
A dúpẹ́ A dúpẹ́, ma.
Ṣàlàáfíà ni? Ǹlẹ́, gbogbo ilé ńkọ́? Ẹ káàbọ̀.
Ọwọ́ bẹ́ẹ̀ ma. Yes, ma.
Mọ́mì, Kọ́lá tí mo ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín lórí fóònù látọjọ́ tó ti pẹ́. Kọ́lá ló jókòó yìí o.
A dúpẹ́.
Kọ́lá, this is my mother.
Ah, bàbá mi. You are welcome.
Yes, ma.
Ẹ̀lẹ́. Ah, dìde kó bomi fàlejò. Eh? Ẹ rọra.
Yes, ma.
Ẹ káàbọ̀. Ẹ gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ma.
Ẹ̀lẹ́, ẹ jí.
Yes, ma.
Ó ti sọ ọ̀rọ̀ ẹ fún mi gan-an. Inú mi dẹ̀ dùn láti pàdé yín.
Inú tèmi gan dùn láti mọ̀ yín, ma.
Ay, gbogbo all the pleasure.
Thank you.
Ǹlẹ́, o kú àlejò.
Yes, ma.
Ẹ̀hẹ̀n. Ẹ tí iṣu yẹn bá ti jiná, pọ́mọ yóò lúkọ́ abẹ́gun.
Okay.
Mo ti gbé ẹran ọ̀gbẹ́, mo gbé yẹn síbi cabinet yẹn níbi kọ́nà, ó dẹ̀ mọ ibi tí nǹkan yòókù wà.
Okay.
Àbẹ́mi ni màá bẹ́ẹ̀ ṣe ń jẹ fọ́kọ ẹ̀.
But mummy, iyán, ọmọ yìí ń gúnyán.
Iyán. Ọmọ pé Èkìtì ló fẹ́ níyàwó, wàá jiyán. Wàá jiyán dáadáa. Tí Èkìtì bá ti lálejò, tó bá ní ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù, mò ń gbóúnjẹ bọ̀. Ah! Iyán ni láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò sígbà tí Èkìtì ò kí ń jẹ iyán. Iyán ló ń jẹ ọkà lóògùn.
Ṣọlápé, ṣé o gbọ́ wọn mi sìn?
Ńgbà tí ò ń ṣọmọ àlè, kò tó bẹ́ẹ̀.
Iyán. Mummy, ibo lèmi ti lágbára láti máa gúnyán everyday báyìí? Ṣé bí poundo wà, òyìnbó ti sáyé dẹ̀rọ̀.
Poundo kẹ̀, ńgbà tí iṣu ò tán lóko. Má dá lóhùn tí ò bá ti gúnyán fún ẹ kó wá fẹjọ́ ẹ̀sùn mi.
Ẹ ṣé, mummy.
Ó yẹ kí iṣu yẹn ti jiná. Ẹ kó pọ̀ mọ́ ẹ olú.
All right, all right. Ẹ ṣé gan ma.
Ẹ ǹlẹ́. Ó ga o. Ṣọlápé sọ fún mi pé ọmọ side Májọlá Ògbè ni ẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Nítòsí Òṣogbo ni.
Bẹ́ẹ̀ ni mà. Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni mí.
Àwọn ará Ọ̀ṣun dà?
Bẹ́ẹ̀ ni, ọmọlúàbí ni wá.
Ọmọlúàbí làwọn ará Ọ̀ṣun.
Máa ṣe rí àkànjẹ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Ìbàdàn gangan làwọn òbí mi tẹ̀dó sí. Bẹ́ẹ̀ ni.
Aṣọ mi lèèyàn kẹlẹ́ máa wo. Mo bá wọn lo Ìbàdàn yẹn tí. Mo gbé Ìbàdàn dáadáa.
Wow.
Mo gbé Ìbàdàn gan. Apá bo ní Ìbàdàn lọ́dọ̀ tí?
Oníyanrìn.
Oníyanrìn. Arẹ́sẹ̀ pa lóníyanrìn. Bẹ́ẹ̀rẹ̀ ni sọ́pá kó wa.
Oh yes, yes, that's true. Torí mummy mi gan ta pákó rí.
Ah, èmi wà nìbàdàn ńgbà yẹn tí mò ń ṣiṣẹ́ pákó.
Wow.
Ah, ṣùgbọ́n a lè má mọ̀ra torí a pọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó oníbàràǹdà wà ń bẹ̀, àwọn ọ̀gá iṣẹ́ wà ń bẹ̀, àwọn ajágilódò wà ń bẹ̀. Á ti pọ̀ jù. Ẹ ǹlẹ́, ẹ rọra. Ṣé kinní yóò ṣe tán ni? Ó ga. So ilé ilé ẹ free free o.
Ẹ ṣé gan ni.
Wá, Ọlọ́run ló lọ́pẹ́. Àwọn mummy náà lẹ́ ńkọ́?
Àwọn wà.
Àti daddy náà.
Àwọn náà wà.
Àwa náà á tó mọra wa.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwọn gan lè wait láti mọ̀ yín.
Ah, èmi gan ò lè wait láti mọ̀ wọn. Ah, ìyá kúùkù, ẹ ṣe kíá o.
Sugar boy, dem know. Respect we demand dem. Cause me girl is man. Yeah. Shawty say she be wanting it more and more. I give her more and more. She knocking on my door. Shawty say she be wanting it more.
Two! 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 Ìwọ, you are mad! You are mad! You are mad! Mo ná ẹ lórí.
I'm so sorry.
Kí ló fẹ́?
I'm so sorry, my dear. I'm so sorry. Yeah. Oh my God. Somebody help me. Somebody help me.
Ẹbí ni. Yo, ẹni sùúrù, yo, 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 kí ló ṣẹlẹ̀? Mo ti yá wẹ̀rẹ̀ rí, mo ti yá wẹ̀rẹ̀ rí. I'm a madman. I'm a madman.
Ní sùúrù.
I'm a madman.
I know.
No.
Ní sùúrù.
Yeah. Yeah.
Ní sùúrù.
Mo láti pààyàn. Mo ti gbé àrò rí dáadáa. Wọ́n bí lè kúrò rí. Mo láti pa èèyàn. Àwọn tó kí ló ẹ̀ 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 ẹ̀.
Yes. Jọ̀ọ́, torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ nì. Ní sùúrù.
Okay. Yo, Kí ló wá bí?
Ẹ ní sùúrù ẹ. Tani, tani?
Kí ló wá bí?
Tani, tani? Àjọ wá bí ni. Òun ò sí ní sí ìyẹn. Ẹ ó tiẹ̀ dáa bí eléyìí tí ó ti ráyè ẹ̀wọ̀ ọkú. Ọkú, ẹ ní sùúrù. Ọkú.
Manager, you are in trouble. You are in trouble. Manager, you are in trouble. Ha, máa pààyàn.
Ọkú.
Máa pa.
Ọkú. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ọmọ alágbe.
Èmi náà fún ọmọ alágbe pẹ̀lú girlfriend mi. No, no, you will die. I will kill you. I will kill you.
Ọkọ, ẹ jókòó.
Mi ò jókòó.
Ẹ jókòó, ẹ jókòó.
No.
Ẹ ní sùúrù. Kọ́rọ̀ bá wá rí báyìí, sùúrù náà ló yẹ kẹ́ ẹ fi sí i. Ẹ ní sùúrù ṣe rí, kì í ṣe pé bóyá pé tẹ́ ẹ ṣe ò dáa, but ẹ gbọ́ bọ̀dá, ẹ fọkàn yín balẹ̀.
No, keep it.
Ó ń bọ̀, ó ń bọ̀.
Bọ̀dá mi, ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ bá mi bẹ̀ ẹ́ náà.
Kí ló wí?
Ríkẹ́, bá mi bẹ̀ ẹ́.
Kí n má ṣe kí ni?
Ẹ bá mi bẹ̀ ẹ́.
Ee, ayé mi, Olódùmarè ọba ìyanu. Àṣewèrè ni, àṣẹ àwọn tó ṣe ìwé, àṣewèrè ni, àṣewèrè náà wà náà tó contribute ń bẹ̀.
Báwo tó ẹ bá mi bẹ̀ ẹ́ ni mo sọ, ṣe bí kò tí mo mú ìwà bí wàá ṣe fún mi nìyẹn.
Bí ọ̀bà rírì eléyìí rí òwò rẹ̀ bà ní ẹ́ o. Kí n bá ẹ̀bẹ̀ sọ pé arò lòún gbẹ́, ó ní àrò náà bí òun sí, ó ní wèrè lòun, ó lóun ti pààyàn rí, ó lóun tún máa pa ẹlòmíì.
Mo fún ọkọ ẹ tí mo love nìyẹn o, ẹ tí mo love nìyẹn o. Ẹ wo, ẹ àgbẹ̀ lọ fún deliverance. Àwa òkè.
Bẹ́ẹ̀ bá ṣe deliverance 25 times, ó máa tún lé sí ni. Sẹ́ńtò love nìyẹn. Ó fẹ́ ṣèfẹ́ inú ẹ.
Ẹ bá mi bẹ̀ ẹ́.
Ẹ mo mú mi pé ẹ òyìn pé òun wá love kiri, ó dẹ̀ ti rí àbí? Òun ló fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó kárí ọmọ ẹkùn, ọmọ wa, ọmọ dáadáa. Ẹ jókòó ń bí kẹ́ parí ọ̀rọ̀ wedding yìí, èmi àwa rí ẹ fẹ̀yìntì fẹ̀yìntì, àwa rí ẹ létà sọ̀gbọ́n lórí gbogbo.
Ọkọ, ẹ dúró, ọkọ, a ní kò mí nẹ.
Ah, káàrí ọkọ mi. Ṣé ó ṣe manage díẹ̀ ṣá?
Ah, mọ́mì, ẹ wò, eléyìí tẹ̀ kọjá manage.
O ṣé bàbá mi.
Oúnjẹ tí ó yáyì ni. In fact, mo gbádùn ara mi.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ ṣé gan ni mà. Ẹ̀yin lẹ́ṣẹ̀ kú àlejò wa.
Olúwa ṣeun. Àlejò lọ́hùn lọ́hùn.
In fact, inú àwọn òbí mi gan á dùn pé mo rí aya rere mú wálé fún wọn. And àwọn gan lè wait láti mọ̀ yín. Oh, thank you there. I'm okay. Ọ̀tọ̀ ni pé kéèyàn kọ́ ọmọ. Yeah, thank you there. Wá gba ẹ̀kọ́ kó tún gbé iṣẹ́ òbí ẹ̀ hàn. Mọ́mí, you see, irú tí mo rí ilé ni ó fún mi ní confirmation pé gbogbo àwọn nǹkan tí mo rí lára ọmọ yín tí mo fi ní ó wù mí kí n fẹ́, ara yín gangan ni ó ti mú mà. Ẹ ṣé gan ni mà. Alágbára lọ́wọ́ Ọlọ́run, mo fi dá yín lójú pé èmi náà máa make you proud. Excuse me ma, sorry, I want to use the restroom. All right, all right. Excuse me ma, ẹ jọ̀ọ́ ma.
Ah, jókòó. Jókòó ni. O ò lè fẹ́ ọmọkùnrin tó lọ yẹn o.
Ah, mami, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Báwo lè ṣe máa ní kò sí nǹkan kan, màmí? Kí ló ṣẹlẹ̀ láàárín ìsìn? Kí ló ṣẹlẹ̀ lẹ́nu ìsìn náà?
Ah, ah. Kí ló wọ́rí ẹ̀? Wọ́n ní kò sí nǹkan kan. Mo yóò ní kẹ́yìn ọ̀hún bí ní pé ẹ kébìlẹ̀ kí ló ṣẹlẹ̀ kí la ní tàbá dé ọba.
Ah, màmí, ní sùúrù. Ẹ ní sùúrù o. Ẹ̀yin lẹ sọ pé kí n lọ mọ́kọ wálé. Ọlọ́run dẹ̀ ti bá mi ṣe nìyẹn, mo ti rọ́kọ mú wálé. Àtìgbà tó dẹ̀ ti dé, gbogbo ìṣesí àti ìwàsí àti sọ̀rọ̀ sí ẹ̀, gbogbo ẹ̀ ló tẹ́ yín lọ́rùn. Tẹ́ ti jọ ń ṣeré bíbà látàrọ̀. Kí ló wá ṣẹlẹ̀ láàárín ìsìn sísìn tẹ́ change mind yín?
Ẹ kí ìyẹn gangan ló ṣẹlẹ̀? Ìhùwàsí ẹ̀ tẹ́ mi lọ́rùn gbà yẹn kò tẹ́ mi lọ́rùn mọ́ báyìí.
Ah,
Ó ṣe jẹ́ pé téèyàn bá ní kẹ́yìn lọ́mọ kọ wálé, ẹ̀yin ò kí ń rọ́kọ alálùbáríkà mọ́ wálé, àfàwọn pàùpàù, àwọn pàrọ̀pàrọ̀ àròsọ máyà. Kí ló dé?
màmí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
O ò lè fẹ́ lójú ayé mi, mo sọ fún ẹ yẹn.
Ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀ pé kí ni?
Bẹ́ẹ̀ ṣe pẹ̀lú sísá mi ṣe mọ̀ pé lélẹ́yìí o. Kí ló dé náà? Ah, kí ló mọ lọ́mọ ṣe fún yín sí?
Mo ní fìlà ló dé, o ò lè fẹ́. Mo ti sọ fún ẹ o, ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀.
Ẹ rà mà.
Yeah.
Check. What happened? Wọ́n mi bínú wọlé, kí ló ṣẹlẹ̀?
Nothing. No worry.
Ah,
No worry, sir.
kí ló mì pé nothing, kí n má worry? I met you arguing with your mom and you said kí n má worry. It's not right.
Kọ́lá, mo sọ pé kó má bother rẹ̀. Eh, it's nothing.
Listen, there's something. I want to bother myself. Now tell me what exactly is going on here.
Don't worry, don't bother yourself.
And listen, listen. I want to worry and I want to bother myself. Now tell me what is going on. I'm not comfortable here.
Me.
Hey! Baby, ìwọ má worry díẹ̀. Ọmọ kan, jẹ́ ká máa lọ.
Irọ́.
Jẹ́ ká máa lọ sẹ́ẹ̀.
Àníṣe níṣẹ́, ọmọ ò gbọ́dọ̀ máa bá yàrá àgè.
Ooo, ìwọ náà mọ̀ bẹ́ẹ̀, bá mi sọ fún un.
Honestly. Junior, come on, let's go. Yeah, let's go, let's go, let's go, let's go. Jẹ́ máa lọ. Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Let's go. Ah.
Before I met your mom, I read so much about her. Débi pé mi lè wait láti rí wọn. But when I met her, the reverse is the case. Kí ni nǹkan tí mo ṣe fún mọ́mí tó fi ṣe báyẹn wá sí mi láti?
My love, I'm really sorry. Ìwọ ṣáà ni wàá bẹ̀ pé kò jọ tó yọ lọ́hùn kó má bínú. Ṣó ti gbọ́ jọ tó yọ lọ́hùn? Má hùwà mọ́mì rárá àti rárá. Because èmi fúnra wọn mi ò tiẹ̀ understand wọn rárá. Ṣé bí pàtí mo tiẹ̀ kọ́kọ́ introduce ẹ̀ sí wọn, she was so happy. Ẹ̀yin méjèèjì mo dẹ̀ rí pé ẹ ti ń get along. All of a sudden, wọ́n kò change. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń react bó ṣe ń react yẹn. Bó ṣàjọ tó yọ lọ. Mo fẹ́ kó mọ̀ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tó nǹkan tí èèyàn ń yọ àdá sí. She's my mother. I know how to talk to her. Mo dẹ̀ promise ẹ pé màá handle situation yẹn. Please. Just don't get upset about it, please.
It's okay.
Wo ṣòrí, àwọn ìyá wa, àwọn náà mọ nǹkan tó máa ń rí tó fi máa ń ṣe àwọn nǹkan wọn. Èmi náà nígbàgbọ́ pé bóyá tó bá jẹ́ pé mọ́mì tiẹ̀ náà wà láyé ni. Possibility wà kó jẹ́ pé kó rí nǹkan kan tí wọ́n ní like nípa mi káwọn náà wúwà bẹ́ẹ̀. Mi ṣáà nítorí ẹ̀ kí n máa sọ pé òkè mi ì ṣe mọ́. Àbí kí n fi ẹ́ sílẹ̀. Please, just try and understand.
It's okay.
That's how mothers are. Please. Okay? I'll talk to her.
I
Ṣé wàá jiyàn?
Ìràntí yàn yìí.
Mọ́mì, látìgbà tí dáàdì wa ti kú, ẹ̀yin nìkan lẹ ń ṣe wàhálà lórí wa.
Yes.
Kò sẹ́bí, kò sára. Ẹ̀yin nìkan lẹ ń dá gbogbo bùkátà èmi àtẹ̀gbọ́n mi. Lẹ ń dá gbọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo ń bẹ̀ yín ni. Èdè gba Kọ́lá. Èdè máa wá wò ó. Ṣé rí Kọ́lá tẹ̀ ń wò yìí? Èèyàn dáadáa ni. Ọlọ́run bá ń gbọ́. Bó ṣe wà ẹ̀, kò ń bá mi jà. Kò ń bí mi nínú. Gbogbo nǹkan tó máa múnú mi dùn báyìí, òun ló máa ń gbìyànjú láti ṣe. Mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ gbà bí ọmọ. Èdè máa wò bó ṣe wà yẹn kò ní ìyá, kò ní máa ṣọmọ fún yín.
Ó mà ṣe o. À ń torí ọjà jà. Ọjà níta ló ń jà lẹ́yìn kùlé òun. Àbí? Sórí èmi Yéwándé ẹ̀bùn Olúwa. Mi ò ní gbà. Kọ́lá ò kì í ṣe ọkọ ẹ̀. Bí Olúwa ṣe wà nínú ọlá ńlá ẹ̀ pẹ̀lú àránṣe ẹ̀ yẹn. Ah, my dear, wá ọkọ tiẹ̀ síwájú. O ò lè fẹ́ Kọ́lá o. Ó ní ìyá kò níyà, o ò lè fẹ́ Kọ́lá o.
Kí n wá ọkọ tèmi síwájú.
Bẹ́ẹ̀ ni.
Láago mélòó? At 35, mummy. Kí n tún ṣe máa wọ́kùnrin mi kiri. Mummy, ọjọ́ ti lọ lórí mi.
Kúnlé ńkọ́?
Kúnlé. Mi ò lè fẹ́ Kúnlé o, ẹni tó ti fúnyàn lóyún tó ti bímọ kan.
Ọmọ bíbí járùn ni.
Ah, mummy, àrùn ni lọ́dọ̀ tèmi o.
Then wẹ́lò mi.
Kí n wẹ́lò mi just like that?
Yes.
Mummy, kò ń ṣaṣọ téèyàn lọ rà lọ́jà.
Oh, ìwọ náà mọ̀.
Ok, ṣé torí Kúnlé ń sìn lẹ ṣe fẹ́ gbà kí n fẹ́ Kọ́lá?
Yes, torí téèyàn ò bá ràdùn, èèyàn máa ń fi òbẹ̀ ṣẹ bọ̀ ni.
Alright, kò sí wàhálà. Well, mummy, ṣe fẹ́ gbọ́ tèmi? Èmi ò lè fẹ́ Kúnlé o, over my dead body. Mi ò lè fẹ́ Kúnlé láyé àti láéláé. Tó bá jẹ́ pé Kúnlé nìkan ni ọkùnrin tó kù láyé, màá yà remain single for the rest of my life. Kọ́lá yẹn ò ní máa fẹ́ because I have my life to live, okay?
Tó bá dẹ̀ fẹ́ Kọ́lá, nǹkan tójú ẹ bá rí wàá máa fọwọ́ ràn, nítorí pé èmi ò kọ ọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu rí. Èmi dẹ̀ fi yí ẹ, mò ń là yí ẹ ń sìn pé o ò lè fẹ́ Kọ́lá. Kó wá wo gbogbo àyíká yìí. Wo, ṣe ti rí mìíràn yẹn, o ní witness láàárín èmi pẹ̀lú ẹ.
Mummy, ṣó lè tó yìí ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Mi ò kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu rí. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Dídé dídé dídé, mo fẹ́
Màmá fi wá sóòkùn, kò sọ ohun tó dé o tó fi kọ̀ jálẹ̀ o.
Shortly, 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 shortly. 20 minutes tops. Àbúrò, mo ní láti jáwọ́ club lálẹ́, àwọn tèmi ń retí mi. Bye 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 bye. Sórí gbogbo ìta àǹsọ látàárọ̀ wò, mo ti ṣàlàyé fún ẹ. Kódà mi ò lè jókòó 5 minutes. Ọ̀bọ̀ kan, sórí ọ̀rọ̀ mọ́mísí, diplomacy ló gbà. I don't want you to be rude to her. At the same time, just pass your message across nicely. Kò yẹ nǹkan tí mo fẹ́ kó ṣe nìyẹn.
But honestly, sister mi, it's not fair. Nǹkan tí mo ti ń ṣe yóò dáa náà. Ẹ à kì í ṣọmọ kékeré mọ́. Báwo ni ó ṣe máa máa dictate lé wa lọ́wọ́? Ayé tiwa ti yàtọ̀ sáyé tiwọn náà. Tọ́mọ máa sọ fún ọmọ pé òkè èèyàn báyìí ló lè fẹ́, èèyàn báyìí ló lè fẹ́. Ah, at what age náà mo máa sọ fún mi pé ẹ̀mi ò lè fẹ́ èèyàn kan, èèyàn kan ní kí n fẹ́? I love Kola and I don't know, she doesn't want to understand that. Wọ́n kàn ṣáà sọ pé Kúnlé ní kí n lọ fẹ́ and I don't love that Kúnlé. I don't like him.
Sweetheart, I will not tell you pé kó má fẹ́ ẹni tí ọkàn ẹ̀ yàn. At the same time, I would not want you to have any form of misunderstanding with your mother. Ìwọ ló máa mọ where to draw the line. Because tabaníkà wò lóòótọ́, ìgbà wo ló bí òréré? I'm 38. Gbogbo ọ̀rọ̀ má fẹ́ Báyọ̀, fẹ́ Báyọ̀, òun ló jẹ́ kí n wà where I am today.
Can you imagine? Bọ́n ẹ ṣe fún yín náà ṣe fẹ́ ṣe fẹ́mi náà ni. Mi mọ gain wọn nínú gbogbo kínní. Káwọn ọmọ méjèèjì wọn kọ́kọ́ wà lọ́rùn wọn, kọ́ má lọ́kọ. Mi mọ nǹkan tó fẹ́ gbà nínú ẹ̀. Ah, I won't take this. Sister mi, I am not going to take this.
Baby girl, I never said you should take it. Just handle it in a diplomatic way. That's all.
Okay.
Ọlọ́run á kọ́ ẹ̀ mọ̀ ṣe. Jẹ́ kí n máa lọ.
Tí ò lè fẹ́ jáwọ́ nu Tí ò lè fẹ́ jáwọ́ nu gbogbo Hanging out with the girls at what age?
Hanging out with the girls. Hanging out with the girls.
Hello, baby.
You know, ever since tí mi àti ẹ̀ ti pàdé, mi ò forever regret for once pé mo pàdé.
Really?
Yeah. Because gbogbo nǹkan tí mò ń fẹ́ ló ń ṣe fún mi lóòrèkóòrè. Then kí ni mo tún béèrè lọ́wọ́ lọ́wọ́? You know, sometimes mo máa rò pé ṣé mi ni mo wà lucky láti rí ẹ fẹ́ ni or ìwọ ló wà lucky láti rí mi fẹ́?
Well, tá bá ní ká wò dáadáa, èmi ni mo lucky.
No. Èmi ni mo lucky.
Èmi gangan ni. Èmi ni the most luckiest woman for having you as my husband.
Oh, I think that's a compliment. Yeah, baby.
Well,
Yeah.
sórí tán bá sọ wípé ta lẹni tí inú ẹ̀ dùn jù ní gbogbo àgbáyé, èmi gangan ni.
Èmi gangan lọlọ́pẹ́ nítorí pé Ọlọ́run ti ṣe ohun ọ̀tun, ó ti ṣe ohun àrà, ó ti ṣe ohun ìyanu nínú ayé mi.
Are you serious?
Honestly.
So what's that?
And I don't know. I can't wait to share it with you.
Yeah, Mama.
Now, guess what?
Oh, well, I'm good at guessing.
Ah, that's what you always say. You're good at guessing. Just try for once.
Khadija, la, la,
Well,
la. No, no.
All right, darling. I won't stress you. I'm pregnant.
You what?
I'm pregnant.
You what? Wait, Mr. O rò bẹ́ẹ̀ able to confirm?
I went to the hospital today and the doctor confirmed with me pé I am 6 weeks pregnant.
Oh my God.
Ẹ kú jókòó, ìyá wa.
Ẹ ṣé gan ni, alàgbà.
Ẹ pẹ̀lẹ́.
Dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ ọmọ. Nínú ìrìn àjò tá a mú ni rìn, ọmọ ènìyàn wá àti gba èso ènìyàn nínú ìrìn àjò tí ènìyàn kò fẹ́. Olúwa wá sọ fún mi pé tá a bá ti lè gba àwẹ̀ bírí bírí ọjọ́ 3, gbogbo ohun tá à ń ṣe ni máa bọ́ sáyọ̀.
Àmín, àmín, àmín.
Ìyá wa, tá a bá ti wá gba àwẹ̀ yìí, tí a gbé omi yìí lọ sí ilé tí ọmọ náà ń gbé, ká dà á mọ́ omi tí ọmọ náà ń mu, Olúwa tó yọ Dáníẹ́lì nínú ihò kìnìún yóò sọ̀rọ̀ náà di ayọ̀ fún wa.
Àmín, àmín, àmín. Pásítọ̀, ẹ ṣé gan ni, ẹ ṣé alàgbà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Kí n ṣáà ti da omi yìí mọ́ omi tó bá máa mu.
Bẹ́ẹ̀ni, àlàáfíà ni fún yín.
Àlàáfíà fẹ́yìn náà, alàgbà, àlàáfíà fún yín. Ah, èmi bá wá jẹ́rìí.
Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye, Pẹ́pẹ́yẹmí tó rà.
Bó ló wá lè lọ?
Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o.
Bó ló wá lè wà báyìí? Kò dẹ̀ séèyàn kankan nílé wọn. Ah. Excuse me. Ẹ káàsán. Ẹ rà. Ẹ jọ̀ọ́, ọmọbìnrin tó ń gbé inú mini flat yìí ni mò ń béèrè.
Ah.
Àbí bí kọ́ lẹ̀ ń gbé?
Ibí náà mò ń gbé. Ah, mo ti rí wọn tipẹ́ mà. Ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n máa ń wálé látìgbà tí wọ́n ti ṣe introduction wọn. Ẹ̀kọ̀ọ̀kan yẹn gan tó bá ní nǹkan tó fẹ́ wá mú mi.
Introduction.
Bẹ́ẹ̀ ni mà. Even gan wedding wọn 13 of July ni wọ́n máa ṣe.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ wá mọ ibi tí ó ń gbé ń sìn?
Ẹ mo mọ bẹ̀ wọ́n. Ṣómólú náà gbé, Adéyẹmí Street.
Ṣómólú.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣómólú. Ẹ Adéyẹmí Street.
Bẹ́ẹ̀ ni, Adéyẹmí
Ẹ lè júwe fún mi bí màá ṣe dé Ṣómólú yẹn, ṣé mọ̀ mi ò ń ṣara àdúgbò.
Ẹ̀yẹn ò lè mà. Ẹ bá ti jáde sí ẹ kàn lọ báyìí ní títì yẹn. Street wa yẹn. Nǹkan tó kàn ṣẹlẹ̀ pé ẹ má cross sí the other side lọ, ẹ kàn ra dúró síbẹ̀, mọ́tò tó lọ sí Ṣómólú ìyẹn lẹ máa wọ̀. Ẹ bá ti dé Ṣómólú bus stop, ẹ máa rí àwọn bike tó wà níbẹ̀. Ẹ sọ pé Adéyẹmí Street number 12 lẹ́ ń lọ. Wọ́n máa gbé yín débẹ̀.
12.
Bẹ́ẹ̀ mà.
Number 12 Adéyẹmí.
Bẹ́ẹ̀ mà.
Ẹ ṣé gan ni.
Yes ma. Ẹ ṣé mà.
Ẹ ṣeun o.
Ó dàbọ̀ mà.
Ṣọlápé ti ṣe introduction. Láì sọ fún mi. Ó fẹ́ fagídí fẹ́ bọ́ yìí.
Bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Bó ṣe ń ṣe ṣú ọbẹ̀ ló yẹ. Bó ṣe ń ṣe ṣú ọbẹ̀ ló yẹ. Bó ṣe ń ṣe ìyàwó ọkọ ẹ̀ ló mọ̀. Bó ṣe ń ṣàjọ fòyìnbó ẹbí àgàn. Ṣùgbọ́n bó ṣe ń ṣe Yéwándé, ta ni kábí rẹ̀ òun ló lè sọ. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Ohun tójú àgbà rí tó fi jìn, tójú àgbà rí tó fi jìn. Bẹ́ẹ̀ bá bí wọ́n ò wá rí sọ. Àṣà tó wòrò wọn nìyẹn láti pa. Ẹ̀yà ara mi ò ní nítorí o, ní nítorí. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Olóhùn tájà rí tájà fi ń gbọ́. Olóhùn tájà rí tájà fi ń gbọ́. Olóhùn tágbò rí tó fi ń kàn gbọ́ngbọ́ngbọ́n. Ẹ wò ìpá òkúrò ló ń sọmọ orí odó gbà ọ̀run gbà ọ̀run. Fẹ̀mọ́ ọmọ kẹtọ́ olúfúnmi láyọ̀ ń ké tán. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Alágbẹ̀dẹ mi tó lórí lójú kan. Alágbẹ̀dẹ mi tó lórí lójú kan. Ẹ wo olóhùn tó fẹ́ mú jáde. Ẹ tún wò yí kẹfì kọ́gbọ́n. Fún mi láyọ̀ omi kúnlẹ̀. Olúfúnmi láyọ̀ yẹn. Yéwándé. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o.
Ẹ jáde kúrò nílé mi.
Èmi Ṣọlá pé.
Ẹ jáde, jáde, jáde.
Ṣọlá pé mi mà ní.
Ẹ̀hẹ́.
Kí ni mo ṣe fún ẹ̀wọ̀ ọmọ ẹ̀? Mo fọlọ́run bẹ̀, èmi ni wọ́n lé jáde bí ajá nulẹ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mọ́mì.
Lórí wípé mo ní mo fẹ́ gbòòrò mọ́dì ẹ lọ́wọ́ kú. Kó má lọ sákìtàn lọ jẹ, kọ́ lóun ṣe tó lè fẹ́. Má bà ayé mi jẹ́ ìwọ ọmọ yìí, kọ́ lóun ṣe tó lè fẹ́.
Mọ́mì, àjẹ́ nìyẹn. Àjẹ́ nìyí, ẹ ti látẹnumọ́jú. Kí ló dé? Ah!
Mọ yàdá sí yín ni.
Tó fi lé màmá rẹ̀ síta, ẹ̀ṣẹ̀ wo ni màmá rẹ̀ ṣẹ̀ tó fi tó bá ń wò?
Yes, hello, pastor. Ẹ di àlàáfíà yín mú. Ọlọ́run ò tiẹ̀ lè fún yín lálàáfíà torí tẹ bá rí disgrace tí mo gbàgbọ́ látọ̀dọ̀ ọmọ mi lẹ́nìí. Tẹ bá rí disgrace. Kọjú síwájú, èwo ni tiẹ̀ ń bẹ̀? Àbí kí ló kùn ẹ̀? Ẹ wo omi òṣì tẹ gbé fún mi, mo ti jù sọnù. Kí n ní sùúrù, sùúrù òṣì wo ni kinní? Ẹ̀yin ni kẹ́ fara burúkú balẹ̀ kẹ́ gbọ́ mi. Ẹ sọ wípé tèmi bá ti bu omi sínú omi tọ́mọ bá mu, inú ẹ̀ àárọ̀ pẹ̀sẹ̀ á gbọ́ sí mi lẹ́nu. Ọmọ tó tiẹ̀ yìí ń gbọ́ mi díẹ̀díẹ̀, tẹ́ bá rí fọ́múlà tó fi tì mí jáde ní inú ilé ẹ̀, mi ò pọ̀ disgrace mi bẹ́ẹ̀ yẹn rí ká máa sọ pọ̀ ọmọ bíbí inú mi. Ẹ jọ, ẹ kọ́ sí lọ́jọ́. Àwọn ọ̀kadà á máa kúnlẹ̀, wọn á máa rọ biribiri níwájú yín, wọ́n láwọn ti rọ́ lọ́wọ́ àwọn. Ẹ lọ́jọ́ kó sì lọ, mi fẹ́ gbọ́ gbogbo explanation, nonsense lórí burúkú pásítọ̀. Èmi ní Ṣọlá pélé dànù bí ẹran bẹ́ẹ̀ yẹn. Èmi. Gbogbo bó bá ṣe wù kó rí, kò ní fẹ́ bọ̀ yẹn lójú.
Àwa wáyé mi lóde. Mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn. Àtìgbà tí bàbá Ṣọlápé ti kú, ogun àdágbé àdáfà ni. Èyí Bùsúyì tó tún pe rẹ̀ láàbúrò mi, ó ní kí n fò kí n nìṣó. Mo gbàárù gbàárù, orí bó tòrótòrò nítorí kọ́mọ lè jẹ́ èèyàn. Àwọn ọmọ wa dé èèyàn tán, wọ́n ní kí n jẹ́ kan ṣayé tiwọn, kí n jẹ́ kan ṣayé tiwọn.
Yéwándé, tó bá pẹ́ tó bá yá, àwọn ọmọ rẹ yóò padà darapọ̀ mẹ́gbẹ́ ojú ajé pẹ̀lú àmì ọwọ́ mi.
Ìwọ Ọlọ́run, ṣé wàá máa wò mí nàrin báyìí? Kò burú. Kì í ṣe lójú ẹ̀mí mi ní Kọ́lá fi máa fẹ́ Ṣọlápé. Láyé láyé mi ò ní gbà.
Màmá, kí ló dé tẹ́ ẹ fi gbà káwọn ọmọ yín lọ́kọ o? Kí ló dé o?
Mom. Mommy.
Kí ló dé?
I want to speak with you.
Èwo tí ẹ lè fín èéfín èéfín bíi ti train locomotive báyìí? Ó dẹ̀ rí báyìí tẹ́lẹ̀ o. Nǹkan ò sọnù lọ́wọ́ èèyàn ló sọnù lọ́wọ́ ẹ̀ ni. À ń bẹ̀lẹ̀ ń tẹ́ pé òkùnkùn sọ nǹkan kan nù, assumption náà ni. Ó wà lára ẹ̀.
Mi ò fi sìgá mi disturb anybody nínú ilé.
Oh yes, òfin disturb mi. Tálejò bá kọ́kọ́ wọlé báyìí, iṣẹ́ náà máa rò ó pé tobacco factory náà wà. Kí ló dé?
Anyway, mo wá bá yín sọ̀rọ̀ Ṣọlápé ni. I need you to sit up, please.
Ah, o tún fẹ́ máa command mi? Àbúrò yìí pé mò ń kàwé, bóyá mò ń gbọ́.
Mi ò command yín, mommy.
Mò ń gbọ́.
Mommy, I think it's high time you just leave that girl to live her life. Ẹ fi ọmọ yẹn sílẹ̀ kó fẹ́ ẹni tó bá wùn. Ṣọlápé and Kọ́lá are just perfect together. Kí ló dé? Ẹ fi wọ́n sílẹ̀ now. I think it's high time ká fi òpin sí gbogbo wàhálà yìí. Every time ẹ màmá ní issues pẹ̀lú àwọn ọkọ ọmọ yín, kò yẹ kó rí bẹ́ẹ̀ now. Please, I think you should just stop it. Gbogbo àwọn ará àdúgbò wọn yìí now. Abẹ́ ẹ̀ mọ̀ ni.
Ìyẹn lẹ́nu ẹ sí mi àbí? Ṣẹ́nu ẹ ló ti ẹ kán gbọ́rù yẹn.
Mọ́mì, èmi tètè jèfì, ọ̀la tètè jèfì. Èmi kọ́ rò bẹ́ẹ̀ pé I just feel that we should just Take things easy.
Kò wá jẹ́ pé ẹnu tiẹ̀ ló yẹ kán ti gbọ́rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé mò ń pariwo lásán ni?
Mọ́mì, lẹ́yìn Báyọ̀, ẹ wò mí dáadáa. Take a good look at your daughter. Kò sẹ́ni tó wò mí sọ pé mo ugly, dèpòdépò pé mo beautiful.
Tó bá jẹ́ tìyẹn, àsìkò Ọlọ́run lójú.
Oh, àsìkò Ọlọ́run lójú at 38. Mommy, at 38. And you don't feel there's something wrong? Mommy, ẹ fi àwọn ọmọ ọlọ́mọ lẹ̀. Let them live their life, please.
Kò ń ṣe lójú ẹ̀mí mi ní Ṣọlá pé máa fẹ́ Kọ́lá.
Oh. Mom, I'm sorry to disappoint you, but it's too late.
What do you mean?
What I mean is that they have gone to the registry.
What? Registry?
Bẹ́ẹ̀ni mà.
Court?
Yes.
Wọ́n ṣe court wedding?
Bẹ́ẹ̀ni, mummy. Nǹkan tó jẹ́ kí n mọ̀ wípé Kọ́lá serious about what he's saying ni. The only thing ni kẹ́ fi Ọlọ́run sí wọn. Ọlọ́run kó ṣọ̀rẹ́ ara wọn pẹ́pẹ́pẹ́. Kí Ọlọ́run dẹ̀ pèsè fún àwa obedient servant báyìí.
Ah! Ah! Àfìgbà tọmọ yìí fira ẹ̀ sọ́kọ. Ó sọ̀rọ̀ ẹ̀ níyàwó Sàrà. Mi ò ní gbà. Kò ṣe lójú ẹ̀mí mi, mi ò ní gbà, mi ò ní gbà.
Mummy, kí ló fẹ́ kú náà? Kí ló fẹ́ kú?
Ṣọlá pé tèmi bá mi o, Ṣọlá pé wáyé mi jẹ́ o.
Mummy, ṣé o bẹ́ẹ̀?
Wọ́n lè fẹ́ràn wọn.
Mummy, kí ló fa ẹkún? Ṣé àrùn bẹ́ẹ̀ ló máa dàbí ọ̀dẹ̀ bíi tèmi ni? Mummy, ẹ wo, it's high time kẹ́kẹ́ gbójú, ẹ gbójú mẹ́n. Kí ni gbogbo eléyìí náà? Why are you crying?
Tèmi bá mi o.
Tó fi kọ́ jálẹ̀
Mom, ẹ jọ̀ọ́.
Ta nìyẹn?
Èmi ni o.
Wọ́n ń dì ẹ́ ni.
Ìbéèrè yìí sà.
Sọ ya wèrè ni.
Ìbéèrè yìí sà.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Kí ni ò ṣẹlẹ̀? Láti oṣù 6 tí mo ti bá ń ṣe jẹ́ ẹ tó rùn fún mi látọjọ́ yìí. Kí ló dé?
Ó ya wèrè ni. Jẹ́ẹ̀nì wo jẹ́ẹ̀nì tó ṣe tó yọ ọ́ìlì dúdú tó yẹ kọ́kọ́ sí kùkùkùkùkù tó àbọ̀ sí ara ni.
Ó ṣe kí ni? Lẹ́yìn oṣù 6 tí mo bá ń ṣe jẹ́ ẹ wá ló ń yọ ọ́ìlì dúdú. Tí bá sọ pé ká mú wọ plug wá, ẹ ní kí n lọ yọ plug yìí katapila. Tí bá ní ẹ mú wọ ọ́ìlì 700 wá, ẹ ní kí n lọ ra ọ́ìlì ₦100. Kí ló dé? Kò ṣe ní yọ ọ́ìlì lẹ́yìn ọdún 4.
My brother, orí ẹ ò pé. Àìdẹ̀kàwé dà ẹ́ láàmú. Tíṣà ni mí, mo lọ sí school.
Tíṣà oko ni yín.
Ọ̀dẹ̀ ni ẹ́, tíṣà gbọ́dọ̀ lèmi.
Tíṣà oko ni yín.
Ṣé mi tíṣà oko?
Bàbá, ẹ máa tẹ́.
Èmi.
Ẹ máa tẹ́. Níbo? Ẹ ya wèrè tó mi. Mo múra yín wá Níbo?
Ilẹ̀kùn mi lẹ̀. Ilẹ̀kùn mi lẹ̀. Sọ́ọ̀sì èrè ni.
Ẹ wèrè tẹ́mi gan.
Èmi. Èmi.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni kọ́sítọ́mà ń jẹ́ kíngì. Ẹ ti di mẹ́sẹ̀njà sí yìí.
Ayé ẹ bàjẹ́ nínú. Mo rò pé wọ́n rí burúkú ni ẹ.
Uncle, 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 kí ló ṣẹlẹ̀? Uncle, uncle.
Báwo jẹ̀rẹ́tọ̀ yẹn dà?
Uncle.
Ayé ò ní dá. Báwo jẹ̀rẹ́tọ̀ yẹn ni? I will kill you. Màá dẹ̀ dúró díẹ̀. Mi ò gbádùn. Torí mo jẹ́ tíjà, kí ni ìyẹn mi?
Uncle, kí ló dé?
Orí gbọ́dọ̀ sí ni bàbá yìí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ báyìí yẹn àti ta ni?
Jẹ̀rẹ́tọ̀ ni. Ọ̀rọ̀ sì jẹ̀rẹ́tọ̀ láti January nínú ọdún yìí. Jẹ̀rẹ́tọ̀ yẹn wá pọ̀ ọ́ìlì dúdú. Jẹ̀rẹ́tọ̀ yẹn òṣìṣẹ́ dáadáa, ó kàn ṣe kùkùkùkùkù. Mo lọ wá dé, mo lọ fẹ́ gbowó lọ́wọ́ mi, mo ní mi ò lówó. Owó ẹ ti ẹ̀dùn náà. Jẹ̀rẹ́tọ̀ ọ̀rìjìnà dà.
Ibo ló wà? Ibo ń jẹnẹrétọ̀?
Bọ́ọ̀ ni mo jẹ̀rẹ́tọ̀ mi lọ o. Ẹ bá kí pa àbọ̀ yìí dànù o. Sẹ́yìn wá.
Ẹni sùúrù. Ṣé bẹ́ẹ̀ ṣe ra yín lè ṣe ní
Lẹ́ẹ̀kan jẹnẹrétọ̀ tí mo bá mú ẹ máa pa ẹ́, I will kill you. Ah! Ah! Ayé mi ò mà ríro eléyìí rí o.
Uncle, uncle, ẹ take it easy. Ẹ calm down. Ṣé ti gbọ́?
Èló ni jẹnẹrétọ̀ yẹn? Ẹ ní sùúrù sà, ẹ má ṣe ra yín lè ṣe yẹn. Ẹ jọ, èló jẹnẹrétọ̀ yẹn rẹ̀?
Ẹ ní sùúrù. Uncle, uncle,
Kí ni tí mo gbogbo ilé báyìí torí Ọlọ́run? Èló lè generator tẹ́ fẹ́ ṣe ra yín léṣe?
Are you a teacher? Yes, I'm a teacher. I'm a retired teacher. Kò àwọn ọmọ kékeré lè máa rí mi fún àdúgbò. Mo kàwé, I'm a learner person. Mi ò kí ń ṣe, mi ò kí ń sọ, mi ò kí ń sọ. Ẹ bá yẹ kí n gun pa ni, màá dẹ̀ dúró tì. I will kill him, yes.
Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan ọkú, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan, ṣe fẹ́ gbọ́ tèmi? Tó bá dàárọ̀ la máa gbé generator mi wá fún yín.
Tuntun?
Bẹ́ẹ̀ ni, tuntun. Máa gbé tuntun wá fún yín. Ṣé ti gbọ́? Ẹ calm down, ẹ take it easy. Ah, kí ló lè tó ẹ lórí generator ẹ fẹ́ ṣe ra yín léṣe?
Ẹ máa wọ, ṣé ẹ wọlé?
Ẹ wo etí ẹ bá bá gbogbo nǹkan téèyàn tiẹ̀ wá bá yín sọ ọgọ pàápàá. Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, ń sèwọn lẹ ti ṣe ra yín léṣe báyìí.
How are you? Pẹ̀lẹ́, ṣé kò sí láburú ṣá?
Ah, ọ̀tọ̀ ní nǹkan tá à ń bá bọ̀, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ gbé kòyàn láyà ń bí báyìí.
Má bínú, má bínú. Wèrè ní bọ́ọ̀ yẹn. Tí mi ò bá ládùúgbò yìí, kí ló dé? Kí ló dé?
Ẹ wo, ẹ wo, ẹ wo, uncle. Ṣe rí nǹkan tí mo wá rí yín fún, ọ̀rọ̀ tó wà urgent ni. A ní time púpọ̀ mi báyìí, mo kàn ní kí n yà kí n sáré wá sọ fún yín ni. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n yín ni o. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n yín ni o. Torí mi ò mọ nǹkan tí mo rà ń gbà wọn tí mi ò sanwó. Ah, mi ò mọ nǹkan tó ní, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ẹ wò, alákọ̀ọ́kọ́ náà, ẹ̀mí tí ọkọ àfẹ́sọ́nà mi rẹ̀. Kọ́lá lorúkọ ẹ̀.
This is your boyfriend or husband to be?
Bẹ́ẹ̀ ni, husband to be.
Má bínú sí mi o. Mi ò ń ṣe èèyàn bẹ́ẹ̀ o. Àwèrè làwọn guys yẹn ni o. I'm a very gentle person and I'm a retired teacher. Mo dẹ̀ mo mọ̀wé gan. Jọ̀ọ́ má bínú. Ọkọ̀ ẹ lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ṣé tí ẹ rí nǹkan tí ó gbé wa wá síbí báyìí lálẹ́ òun ni pé mo ṣe wà yìí, èmi àti ẹ̀ àtijọ́ lọ mọ ẹ̀gbọ́n yín eléyìí tó ń ṣe mọ́mì mi.
Ó dẹ̀ ní kó mú wá sọ́dọ̀ mi.
Wọn ò ní kí n mú wá sọ́dọ̀ yín o. Iṣẹ́ ni mọ́mì máa yarí kanlẹ̀ náà bá ní mi ò lè fẹ́ Kọ́lá. Ǹjẹ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí lẹ rí? Ṣé ẹ ti pàdé ẹ̀mí kan rí ni? Ṣé ẹ mọ̀ rí tẹ́lẹ̀ ni? Wọ́n ò sọ nǹkan kan, wọn ò tiẹ̀ give excuse kankan, wọ́n kàn ṣáà ní pé àwọn ò gbà, àwọn ò gbà ní ẹ, èmi ò lè fẹ́, èmi ò lè ṣe. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣé kìí ṣe bá wọ́n kan kiri ni? Kí ló dé?
Sọlá pé ní sùúrù. Ǹjẹ́ o ti béèrè sí pé ọkọ ẹni?
Ṣé mo ti bẹ̀rẹ̀ sí
Ṣé o ti pray sí?
Ẹ gbọ́, ọkọ ẹ mọ̀ pé mi ò kì í fọ̀rọ̀ prayer ṣeré náà. Ah ah.
Mr. Kọ́lá, ǹjẹ́ o ti pray sí pé ìyàwó rẹ rèé? Ó dẹ̀ dá ẹ lójú. Ṣé ti ọ̀rọ̀ àǹtí mi? Ẹ ṣé tọ̀rọ̀ àǹtí mi ló ń sọ?
Tọ̀rọ̀ wọn náà ni. Ẹ ṣáà rọra.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Mo wẹ̀ mo fọ̀rọ̀ ẹ̀ mú sìgá. Lóòótọ́ mo kàwé, tíṣà ni mí, àǹtí mi kàwé jù mí lọ. Degree bíi mẹ́rin mẹ́ta ló wà lọ́wọ́ wọn. Ẹ wá wọ ẹni tó ní degree mẹ́ta tó dẹ̀ màwé tó French tó sòyìnbó tó wá dìré ara ẹ̀ tó lọ ń ta pákó, kí ẹ̀rù kó máa ṣẹlẹ̀ sí brain wọn. Jọ̀ọ́, só ń tọ́jú ẹ?
Ó ń tọ́jú mi.
Gbogbo nǹkan táǹtì mi lè rí nìyẹn. Ó ń fa afẹ́ kéèyàn máa tọ́jú ọmọ. Wo bó ṣe rí, mo tiẹ̀ ti rí pé ó ń tọ́jú ẹ kọ̀líkọ̀lí kọ̀kọ̀líkọ̀lí kọ̀kọ̀líkọ̀lí. Anyway, ọkàn ẹ̀ balẹ̀, ó ti fẹ́. Sọlá pé wojú mi ná, wojú mi, ó ti fẹ́. In fact, bẹ́ẹ̀ ṣe wà yìí, iwájú pásítọ̀ lẹ wà. It shall be well with you. Ẹ má worry, kò sí wọ́n ó máa ṣe o. Jẹ́ kí n gbólómi ọsàn wá fún yín.
No, sir, òṣèré, actually, ẹ máa mọ̀ yín pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Traffic tó wà ló jẹ́ ká pẹ́ ká débi lẹ́yìn, but a máa wà ní normal day. Máa bá yín ṣe dáadáa.
Òkè, ọmọ ìlú wo ni wọ́?
Ọmọ Ọ̀ṣun ni.
Ah! Ọmọ dáadáa ni ẹ, it shall be well with you.
Amen.
Ohun tí mo fẹ́ nìyẹn, anything ọmọ Ọ̀ṣun. Tó bá jẹ́ ọ̀rọ̀ ọlọ́mọ Ọ̀ṣun dé, kò sí ọmọ Ọ̀ṣun tí ò dáa. Ẹ lè rí èèyàn burúkú lọ́ṣun, ẹ lè rí àwọn èèyàn tó jẹ́ pé wọn ò ní ọ̀gọ́. Olúwa, mo mà dúpẹ́ o tí mò ń gbàdúrà fún àwọn ọmọ ẹ̀gbọ́n mi àtọmọ tèmi náà rí kí wọ́n rá láàánú o. Anyway, ẹ jẹ́ kí n fún yín ní owó mọ́tò.
Ẹ má bínú sí wa pé ó kéré, ẹ bá wa manage ẹ. Ẹ má bínú sí wa sir, ẹ kàn máa fi yẹn ra recharge card.
Kí ló wí ìsìn? Mi ò gbọ́n tó sọ.
Mo ní kí ẹ má bínú pé ó kéré, ẹ kàn máa fi ra recharge card.
Òkè mi ló fún lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ wo, uncle.
Happy birthday to you. Happy birthday to you, Sọlá pé. Happy birthday. Ah, sorry, happy marriage life ni mo fẹ́ wí. Ẹ ṣe ra yín jẹ́jẹ́ o. Ẹ̀rẹ̀lẹ̀ tí wàá mọ̀ mí. Ah, ó máa rẹ àǹtí mi o. Ọlọ́run Elédùmarè bá mi tọ́jú àǹtí mi tó bá jẹ́ pé problem ni.
Ẹ ṣáà bá wọn sọ̀rọ̀. Èmi ti ń lọ tèmi. Ẹ bá wọn sọ̀rọ̀.
Ṣé kí n tẹ̀lé yín?
Ẹ má worry, ẹ̀yin ẹ lọ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣe ti gbọ́.
Ó ti gbọ́.
Màá pè yín.
Ó ti gbà.
Tó bá dàrọ̀ là máa gbé generator yín wá fún yín, my love, let's go please.
Ọmọ dáadáa ni ẹ. Ojú ò ní tì ẹ́, àṣírí ẹ ò ní tú, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ìwọ ló fi tiẹ̀, ìwọ náà wò ó, ò ní sọ́kú. Gbogbo oore ló máa tọ́ ẹ lọ́wọ́. Ó ṣe ṣé mọ́tò ẹ̀ rèé? Ó máa rà ní mọ́tò tèmi náà nìyẹn, ó kàn ní problem ní engine problem ní ẹ, but wọ́n ti ń education wà very important o. Ẹ train wọn dáadáa, kẹ́dẹ̀ fi wọ́n sí high school. Só ti yé? Ẹ ṣé, mo dúpẹ́ o. Màá rí yín sẹ́ gbọ́.
Ó yóò kọ àwọn kan tí a fẹ́ drop fún mi.
Wá wá wá, èmi ni mo lè lé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ìwọ fún mi, ó ti síbi ó rẹ àǹtí mi díẹ̀, ara wọn ẹsẹ̀ ń ya ni só yẹ. Kì í ṣe pé bóyá àwọn ò fẹ́, ó rẹ̀ wọ́n, àwọn àìsàn kan wà tó ń sọ wọ́n, but wọ́n máa wà òkè. Èmi náà ni mo mọ gbogbo. Ìwọ lọ́kọ ọmọ yìí, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀.
Èmi lọkọ ọmọ yìí.
Mi ò gbọ́.
Èmi lọkọ ọmọ yìí.
Go.
Very funny. All right, sir.
Sister mi.
Yes.
Sister. Sister.
Ah. Ṣé ò sí nǹkan?
Ẹ jọ̀ọ́, ẹ̀mí ló ní mo pè yín.
Mo ní ṣé kò sí nǹkan?
Ah, ó sì. Ẹ jọ̀ọ́, ṣé bí ẹ ṣe ń ṣe ayé yìí náà ni màmá wa ṣe kọ́ wa?
Ṣayé. Báwo náà ṣe ń ṣayé?
Torí Yorùbá ní iye kan alábàáhùn ò ju mẹ́ta lọ. Bí ènìyàn bá dẹ̀ tara lé ẹ̀ lọ́pọ̀, kò lè ríra tó bá dọ̀ wọ́n o. Sister, ìgbà wo ló wá mo wá di bí mo ṣe dà yìí tí mi ò important nínú family yìí? Ẹ tí ẹ kà mí kún rárá. Mi mọ̀ pé ọ̀rọ̀ tó bá kan ẹ̀yin kò kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ kí ọmọ yín dẹ̀ fẹ́ lọ́kọ. Ẹ ọmọ yín Sọlá pé kó fẹ́ lọ́kọ, kẹ́ ẹ má lè sọ fún wọn ní family wọn pé à, èmi mà kọ́, àbúrò mi mà ní, òun nìkan náà mà ní ọkùnrin. Bẹ́ẹ̀ fẹ́ sanwó orí dáórì ni ẹ fẹ́ ṣe mọ̀ mí mọ̀ ẹ́, òun ni kẹ́ ẹ lọ bá. Sister, ẹ má mà sọra yín di àbókì mọ́làǹsúyà tó lọ ra ẹran fúnra ẹ̀ láàárọ̀, tó yán fúnra ẹ̀ lọ́sàn-án, tó tún kiri lálẹ́ fúnra ara ẹ̀, kì í máa níyì.
Bùsùn.
Má.
Jáwọ́ kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Sórí èmi Yéwándé, ẹ̀bùn Olúwa mi, Àbẹ̀bí orí àrán kò kí ń ṣe níṣẹ́jú mi. Ní Ṣọlá pé fi máa fẹ́ àbàtì àlàpà tó pè ní ọkọ tó ń gbé káàkiri yẹn, láéláé kò lè ṣẹlẹ̀. Ọmọrin Fẹlá, e no go up.
Sister, ṣe realize pé àwọn ọmọ yìí ti lóyún ṣá? Sọlá pé yóò tẹ́ ti tiwọn, ẹ mọ̀ bó ti lóyún.
Kò burú. Àsọkalẹ̀ àǹfààní.
Ó tó bẹ́yẹn, sister. Ẹ ó tó bẹ́yẹn.
Mo ní kó gbàgbé bó ṣe ń lọ.
Ẹ jọ̀ọ́.
Kí ló dé?
Ẹ hello, ẹ sister, máa rí yín later, a máa ríra sẹ́ gbọ́. Ẹ àwọn ṣe ẹ ẹ mọ ẹ ẹ ẹ ní àwọn.
Oníjẹkújẹ dáórì ló ń rò. Èmi tí mo mọ nǹkan tí mo rí. Kò lè ṣẹlẹ̀. Ẹ láti sọ tán, e no go happen for where? Kò ń ṣojú ẹ̀mí mi.
Sister mi, ẹ má bínú sí mi pé mi tí get in touch pẹ̀lú yín for a while.
Mo understand.
Ẹ wo kí ní ọ̀rọ̀ bàdá Báyọ̀ yẹn, ó ṣe mí ní kàyéfì, ó rí bákanbákan lára.
Èmi gan náà ó surprise me, as in, mi ò kàn lè fathom ẹ̀. Mo mọ̀ pé ó máa ń ṣe jàgídíjàgan, but ó lè.
Ẹ bọ̀, ṣé ẹ̀yin ti rírù nǹkan báyẹn mọ́ ọ lọ́wọ́ rí ni pé wọ́n máa ń jalè àbí nǹkan kan?
Òun náà ni mò ń sọ yìí pé mi ò rírù nǹkan bẹ́ẹ̀ rí lọ́wọ́ ẹ̀. Ó nínú fùfù quite alright, but not olè.
Mo tiẹ̀ tún gbọ́gbọ́ pé àwọn méjì ni, pé the other guy, pé ìyẹn escape.
Ẹ ó sá lọ. Sórí àbúrò, nǹkan tí mo tún wá tún fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn o, because ká ní pé mo ti fẹ́ Báyọ̀, bí n bá ṣe di opó ọ̀sán gangan nìyẹn o, widow at my young age. Mo tẹ̀ tún wà grateful sí mumsy pé wọn ò jẹ́ kí n fẹ́ ni o, because kí ni kí làbá máa sọ́nsìn.
Ẹ wà grateful sí mọ̀ sí pé wọn ò jẹ́ kẹ́ ẹ fẹ́. Ẹ tiẹ̀ dúró, kí ló dé tá a máa tiẹ̀ ń sọ̀rọ̀, tá a máa sọ̀rọ̀ lọ, tá a máa sọ̀rọ̀ bọ̀, ẹ máa sọ̀rọ̀ mọ́ sí, ẹ máa sọ̀rọ̀ mọ́ sí, ẹ máa sọ̀rọ̀ mọ́ sí ẹ? Okay now sìn àti ẹ̀gbọ́n ti bọ̀dà Báyọ̀ pé okay, wọ́n rí i pé oníjàgídíjàgan ni wọ́n, but Kọ́lá ńkọ́? Ṣé wọ́n kọ́ àrùn nǹkan báyẹn mọ́ Kọ́lá lọ́wọ́ ni kó tó máa ní ọmọ lọ́mọ lára ẹ? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé tí mummy ò lè fi wá lọ́rùn sílẹ̀ ká ṣayé wa?
I think you should just be a bit more patient with her.
Patient di ọdún wo, sister mi? Di ọdún wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá torí Ọlọ́run?
Èmi gan wà worried because oyún ló ti délẹ̀ yìí, kó tó bẹ̀rẹ̀ sí ní máa ga, kó tó dípò put to bed, wàhálà ni. I don't know, but Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe ṣá. I believe wípé bóyá ó ní nǹkan tó ń rí.
Ẹ wò ó, jẹ́ kí n sọ fún yín, èmi ò rán mummy o. Gbogbo nǹkan tó wù wọ́n kan dà, gbogbo nǹkan tó wù wọ́n kan ṣe, I don't care. Ṣó ti yé yín? I have my life to live. Nǹkan tó bá dẹ̀ wù mí òun ni máa ṣe. Gbogbo eléyìí tó sọ yẹn, àpò ara wọn ló sọ sí.
Sweetheart, you know this woman suffered for us.
We all suffered together. Sister mi, gbogbo wa lájọ jìyà papọ̀ náà. Ah, ṣé mi ò gbọ́n ni àbí ṣé mi ò rántí mọ́ ni? Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí àwa ọba máa ràn wọ́n lọ́wọ́ ní sọ pákótọ́ tí ń ṣiṣẹ́ ńgbà yẹn, báwo làwọn ṣe fẹ́ mẹ̀kẹ́? Báwo ló ṣe fẹ́ dolówó? Báwo ló ṣe fẹ́ rí owó ṣayé wọn? Ah, ìyà yìí ìdájọ́ jẹ́ papọ̀ ni. Kó yẹ ni wá lára mọ́, kó yẹ ni wá lára mọ́, àkí ṣọmọdé mọ́.
Ṣọlápé, Ṣọlápé, ah ah, this woman is still our mother. Please.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ṣe rí, kò sí bí èèyàn ṣe fẹ́ tẹ́ mummy lọ́rùn láyé. Kéèyàn mú orí ẹ̀ kó gé sọ̀kalẹ̀ fún mummy báyìí, she will never be satisfied. Téèyàn bá kọ́lé fún kò gbọ́, kò ní gbọ́. Béèyàn ralẹ̀ fún kò gbà, kò ní gbà. Mummy ò lè ever understand anything láyé. The only thing tí wọ́n máa mọ̀ ní ìfẹ́nu wọn. Ìfẹ́nu wọn nìkan ló máa fẹ́ kéèyàn ṣe. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Èmi ò dẹ̀ lè fi life tí wọ́n ṣe tèmi ṣé tí wọ́n mi ò lè fi life wọn ṣe. I have my life to live, okay?
Ah, Ṣọlápé, I feel pé ká fa ìyá ìmọ̀ra. She's really unhappy.
I don't care. Mo ò care rárá àti rárá. Bóyá wọ́n wà happy o, bóyá wọ́n wà unhappy o, I don't care. Happiness tèmi náà matter sí mi náà. Kí ló dé? Ṣé mo wá torí pé mummy ò wà happy nísìn kí n bá yára mi jẹ́ ni? Sister mi, ẹ̀yin inú ẹ̀ wòra yín. Ẹ wo ibi tí mummy bá yẹ yín dé, ẹ wo ibi tó bá yín dé. Ẹ at 38, kẹ má rí ilé ọkọ kan jókòó sí lórí pé òkè ẹ fẹ́ satisfy mummy, lórí pé mummy ò wà happy, lórí pé mummy ṣe kíní wọ́n ṣe ìgbà wo. Ṣé ilé mummy lẹ fẹ́ kú sí ni? Ṣé ilé mummy lẹ fẹ́ jẹrà sí ni? Ẹ wò, ẹ jẹ́ kí èmi sọ nǹkan kan fún yín. Èmi máa sọ nǹkan fún yín tí ẹ ò mọ̀ lẹ́nìí o. Ẹ wo ojú mi dáadáa, ẹ wo ẹyin ojú mi dáadáa. Mò ń sọ fún yín lẹ́nìí, mo dẹ̀ ń confirm ẹ̀ fún yín pé ìjà wa àjẹ́ni. Ah yes, Ṣọlá pé àjẹ́ni ìyá wa.
Àáfíà kọ́ bí?
Àáfíà ni.
Àwọn ìbejì ń kọ́ sálàáfíà ní ẹwà.
Ìbejì wo nu?
Àwọn èyí ni Táyé àti Kẹ́hìndé. Ẹnu èmi ń ró mi ńlẹ̀ ńlẹ̀ o.
Ìbọn Ọlọ́run ọba ṣẹ̀dá gbogbo wa o.
Ìgbékùn àkà.
Ìbọn bá mi wájú.
Ìbà ìlọmọ wúrà.
Ọba tẹ̀yìn. Ọba lẹ́lẹ̀ o. Sátrámẹ́nì ọba.
Ah, èmi náà dẹ̀ mú orin kọ. Tó bá jẹ́ yìí mo wà níbi òde yẹn, kémi náà yọ ọ̀já Ọ̀jájá Ọ̀jájá àgbọ̀tẹ̀ mọ́lẹ̀.
Káàbọ̀.
Ọ̀jájá méyì kò ṣe mí lóore.
Ẹ̀dùn ṣọ́ọ̀bù wa bẹ̀ ni ọ̀tún bẹ̀ nìkan.
Ṣọ́ọ̀bù.
Ṣé orin lọ kọ́ lẹ́nu bí wọ́n ti máa sùn jà láì? Ṣé orin rèé? Orin tó fabi tó nu ẹ̀ rárá, tí ò ní fabi tó nu rárá.
Orin ni odò.
Eléyìí dùn lórí.
Ò ní la.
Èmi èmi àwòkọ.
Lúgọ jọ kọ orin Àwòkọ kọrin tiẹ̀.
Ibi tó ti gbé ó fohùn òkè gbé up to. Ọ̀jájá ẹ̀yà wo Ọ̀jájá o ẹ ẹ ẹ ẹ.
Orí bí tó máa kú sí náà ló wà.
Olóbùkún ni ọ́.
Olórí fẹ́ yá.
Òbòdò ròbòdò.
Ọpọlọ eye, you know be open eye. And I've been 10 years in this game, but I'm still on my grind.
Àwọn lẹ́yìn òkè máa ń gbọ́. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Bó ṣe ń ṣe ṣú ọbẹ̀ ló yẹ. Bó ṣe ń ṣe ṣú ọbẹ̀ ló yẹ. Bó ṣe ń ṣe ìyàwó ọkọ ẹ̀ ló mọ̀. Bó ṣe ń ṣàjọ fòyìnbó ẹbí àgàn. Ṣùgbọ́n bó ṣe ń ṣe Yéwándé, ta ni kábíyèlé rẹ̀ òun ló lè sọ. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí tó ra gàbọ́ mọ́, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Ohun tójú àgbà rí tó fi jìn, tójú àgbà rí tó fi jìn. Bẹ́ẹ̀ bá bí wọ́n ò wá rí sọ. Àṣà tó wòrò wọn nìyẹn láti pa ẹ̀yà ara mi ò ní nítorí ò ní nítorí. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹmí